Àbẹ̀fẹ́ nítàn, Àbẹ̀fẹ́ ọ̀kín nítàn ni òjẹ́ ó tán nínú ayé. Gbogbo ẹni tó bá ti gbélé ayé lápá títí ayé ńlá wọn paráyé bí ọtí. Gbogbo èèyàn tó bá ti ráyé tó dùn wá títí ayé láyé lu dùndún lẹ́yìn ikú wọn. Èèyàn tá a bá ti ń fojoojúmọ́ ayé gbọ́lù dùndún lẹ́yìn ikú ẹ̀ ò tún lẹ́jà ń bá kàn nínú mọ́. Gbangba ló dájú, iṣẹ́ takọni ṣe sílẹ̀ ló dùn. Ọjọ́ tí Gbẹ̀ngà Adébóyè mímí ìkẹyìn ó sọ ọlọ́gbọ́n kọ́ bí ṣe é ṣe ò jẹ́ wọn ó kánjú sọ fáráyé. Ikú ọkọ ọmọlára so gbogbo ọlọ́gbọ́n ayé kọ́, wọ́n ṣe bíbí bàbá Olúwaṣẹ́gun ṣe lọ tí dé ni. Ikú alábẹ̀fẹ́ so ọlọ́gbọ́n kọ́, ó sòmùgọ̀ kọ́, gbogbo akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ló dọ̀gbẹ̀rì. Ojú àlàyé ní gbogbo ẹni tó mẹni tí jẹ́ fún wọn tó fi ń wòkú àbẹ̀fẹ́ jẹ́ngbẹ́ tí èlé tó gbé ńlẹ̀ wọn ò gbé. Wọ́n ń retí kí bàbá Fọláṣadé ó tún lajú sáyé, kọ́kọ́ ọmọlára ó tún mórin ọpẹ́ bọnú. Wọ́n ń retí kí jẹ́ngbẹ́ tí èlé ó tún gbéra ńlẹ̀ kó tún dókìkí ńlá, kálàyé ó tún wá fún wa ní tuntun ọ̀rọ̀ tó mú tájò bọ̀. Bí eré bí eré, oko tá a ṣe bí òjágún òjágún mọ́, ikú fún wọn tán ṣe bẹ́ẹ̀ ó dòun. Ọkọ ọmọlára gbéye bí iye ọpọlọ ó da lákejì. Ọmọ Adébóyè òye tọ̀tẹ̀ yìí mọ́, ikú po lórí ọdẹ ìgbẹ́díkàsì. Ìlàídà ìbádára ẹ̀gbà bí ìṣe ọ̀rọ̀ ló yíwọ́, ikú tọ̀tẹ̀ yìí mọ̀ dira ogun ọjọ́. Gbogbo òsàní ìjòbí lẹ́rọ̀ bí ìtọ́ya Ọláyímíká alábẹ̀fẹ́ kọ́, ọkọ ọmọlára yasa àmọ́ bákú wọ̀yá àjà. Ọjọ́ tí kú pa fún wọn tán lójú dé, ọjọ́ ńlá ni. Èmi ò rọ́jọ́ òkùnkùn bí ọjọ́ àlàrúbọ ọ̀hún rí. Gbìnrín-gbìnrín lọ́gbọ̀n ọjọ́ oṣù kẹrin ọdún 2003 ọ̀hún gbẹ̀kan. Gbèrègbèrè lójú gbogbo aráyé ń somi. Pòròpòrò lómi ń dà lójú tọmọdé tàgbà òṣèré. Bí ìpogun jálumi dé ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ń gbọ́n jìnnìjìnnì. Ikú alábẹ̀fẹ́ kan tó bá ti jòyè tí gómìnà ìlú lára gógógó, Tinubu búra kẹ̀wò lórí àga agbára. Ikú abàmì èèyàn ṣe yá kankan bí irú èyí ló jẹ́ kó rẹ ọkọ Olúrẹ̀mí wẹ̀sì. Ábẹ̀ fagbọ̀rọ̀ bẹ̀rẹ̀ láàrin ọ̀gbẹ̀rì ojú dá. Bèǹbẹ̀rẹ̀ tí ò rí gbẹ̀ǹgúrú tu mọ́, ó kẹ́ni tí ó túmọ̀ àgbélẹ̀rọ èdè bàbá Olúwafẹ́mi. Gòkè Babalọ́lá òrálàyé fọ̀rọ̀ lọ̀ mọ́ tó tó lomi ń kán lójú Aláròyé Ìjẹ̀ṣà. Igbe aláàánú mi dàníyá Rainbow ń ké. Abiyamọ sunkún títí tí omi ẹkún ò rí nǹkan kan ṣe síkú bàbá Olúṣẹ́gun. Adéwálé ẹlẹ́sọ̀ọ́sọ́ gbàgbọ́nù ó bara jẹ́ dé góńgó lọ́jọ́ tó gbọ́ kú ọ̀rẹ́ ìmùlẹ̀. Adóbi ewé kó yìràn ìbí ìgbà tó fẹ́ jó. Àrẹ̀mú òkúkú jó, iná ọ̀rẹ́ jó bàbá láìsí ni. Bàbá agbọ̀n yóò dágbére pé èbó tó fi kúrò lámẹ́ gbígbọ́ tó gbọ́ kú olóore eré ló sáwọ́ bàálù. Ambrose Omide ká ojú ẹ̀kẹ́ ẹ̀rín músẹ́ ńlẹ̀ pátápátá. Ọláyẹmí Àjídé ń lọgun ọ̀gá ẹ̀ tán-tán-tán. Ifá ń kálelúyà ń wo afẹ́fẹ́ ọ̀rọ̀ lójú bíi káfẹ́fẹ́ ọ̀rọ̀ òpérọ́ ni kú olúwayé sọ̀rọ̀sọ̀rọ̀ kó gbàlù. Ẹkún àsunwarùn kì lẹ́nu Olúwaṣẹ́un Adébóyè Àbẹ̀kẹ́ ó ṣe ọmọ ìyá pàdánù ògo. Ikú fún wọn tán kó gbogbo ẹbí róró. Ògo àgbáyé lọ ẹlẹ́yẹ òbí síwájú. Ta ló tó bí ọba alára léèrè? Parí olódógbákú fún wọn tán. Eégún jẹ́mi aláwàdà forúkú tẹ̀pá ìrònú. Ẹkún wọra tán, alájẹjù àtẹ̀rẹ̀kẹ́ ò lè rẹra wọn. Gbìnrìngbìnrin ní gbogbo orí agbágbé kan. Ẹkún àròkàn lẹ́nu àbàdà pàkúrọ̀. Gbogbo mákẹ́tà àgbáyé ń pariwo àbẹ̀fẹ́ àwọn. Táíwò Akínṣọlá ka sáàmù títí tí olúayé sọ̀rọ̀sọ̀rọ̀ ò gbọ́ sáàmù. Akọni òlójú ẹkún bíi ti kú alábẹ̀fẹ́ àgbáyé kọ́. Mo rómi lójú akọni Ọ̀làndú ọ̀wọ̀, mo káwọ́ gbéra. Àfi bíi pẹ́ nìkan ò kúrí láyé, ibi Olúgbénga ti yan orí aláriwo òye yàn. Ẹja ńlá lọ lómi, ariwo olúayé sọ̀rọ̀sọ̀rọ̀ láládàmọ̀ Ìjẹ̀ṣà ń ké. Bẹ́ẹ̀nu bá lá oyin lọ́jọ́ ọkú fún wọn tán, ẹnu àkíìmù ẹnu dùn jiyọ̀ òdùn, ẹkún ni bàbá Súlíyá mú bọnu. Ènìyàn kan òkú kó ya Fẹ́mi Àdìó wọ́ndà lẹ́nu bí ikú alábẹ̀fẹ́ rí. Kéwù ńláńlá ń bọ́ lẹ́nu Síkírù Álímì. Lójú Jàre Ayọ̀ Martins bí àlá lọ̀rọ̀ ikú ọkọ Ọláwùmí rí. Lójú kábíyèsí òwúrọ̀ la wà, irọ́ ni kú fún wọn tán jọ. Ìgbà tó kìkì ikú alábẹ̀fẹ́ wá gba gbogbo inú ìwé ìròyìn ńláńlá ní gbogbo ayé tó wá ya wèrè ìfẹ́ lórí ikú Elijah. Ariwo ọ̀rẹ́ ìmùlẹ̀ ló gbẹ́nu gbé ìgálàwá ìyẹ̀rú. Màmá Àfọlákẹ́ gbóúnjẹ kalẹ̀ nìbàdàn, ààrẹ Ọlálọ́mí Àmọ̀lé lòun ò jẹ. Bí Kọ́mọláfẹ́ ṣe bá iyán funfun rẹ tó, ó gbọ́ ikú fún wọn tán, ẹnu Kọ́mọláfẹ́ kọ iyán funfun. Mo wo ẹ̀kẹ́ dáńkà sí, èmi ò rí tọ́rọ ẹ̀kẹ́ tí fi pẹ́ ẹ̀kẹ́ rí mọ́. Gbogbo ara ló fi ń pariwo Elijah. Ikú akọni èèyàn bẹ́ẹ̀ ní rí, olórí ogun bá ti síwájú, ẹ̀ṣọ́ kì í ṣàfira. Abájọ tí kú fún wọn tán fi ń ṣe gbogbo akọni bíi kí wọn ó jọ máa lọ. Abájọ tígi tọ́bọ̀ ọ̀pálẹ̀yẹ fi kọ̀ tó lóun gan òótọ́ ń gbó mọ́. Abájọ takọláwọlé Ọláwùyí fi kánjú kọ gbogbo ìṣẹ̀lẹ̀ ìrírí ayé sísọ ńlẹ̀ kankan takọ ní mórílélẹ̀ bòmí. Eégún wo ló tún fẹ́ ṣe bí lébè làwọn èèyàn tó mòye ń wí.
Ká tó tún rírú fún wọn tán, ọ̀nà ó jìn gbọ́ọ̀rọ̀ ní gbogbo olóyè orin bíi Yínká Ayéfẹ́lẹ́ mú bọnu. Àṣé lóòótọ́ ni pé 2 oṣù kì í lé ó pógún ọdún po àpadà rírú alábẹ̀fẹ́ òòṣà. Fún wọn tán, iná jojú ẹnu tí jó àṣẹbí Àbẹ̀fẹ́ Ọ̀kín àfàwọn ọ̀rọ̀ sùnùkùn yí ọlọ́jẹ̀lú kítíkítí yá wọn lédè kan fi kan tọrẹ fẹ́fẹ́fẹ́ lẹ́nu bí abẹ èèmọ̀ òpìtàn olórí adẹ́rìn-pòṣónú anípinníkùn bí òòṣà. Ọkọ ọmọlára ẹni alélóko tó gbalé lọ ìgbà tára alẹ́ òtún jẹ́ omi ọkọ Ọláwùmí sọ ẹnu ẹ̀dí wèrè pé ó gbára ẹ̀ ó sì gbági oko. Ó sọ ẹjọ́ wẹ́wẹ́ dowó, ó sọ iṣẹ́ táráyé fojú di iṣẹ́ àfinijọba, ó yọ sọ̀rọ̀sọ̀rọ̀ lóko káṣiṣẹ́ erin kájìjẹ lírí. Ọkọ ọmọlára láyà púpọ̀. Fún wọn tán kọrin fọba jó, ọkọ Ọláwùmí kéwì fẹ́ èbó, ó ṣàwàdà nílẹ̀ funfun, ó ń ṣe funfun bíi kó jọmọ wọn. Bó ṣe gbọ́ Yorùbá tó ló gbọ́ Gẹ̀ẹ́sì tó, ó pe Gàǹbàrí níjà èdè bí ọmọ tá a fi fúra dè nínú wò. Bí fún wọn tán sọ̀jẹ̀sà bí àkọ́bí ògèdè ń gbé ní rí èdè Ìjẹ̀bú lẹ́nu bàbá Ọládìípọ̀ bí ìran ọmọ adúrúnmádé ni. Kì í sùn lóru, kì í tó gbé ọ̀sán, omi tá a fi dá ọkọ ọmọlára òye yàn. Àṣé ìwà tí ẹ ní nǹkan ìgbésí ayé alábẹ̀fẹ́ kìkì ẹ̀kọ́ ńlá. Gbogbo alẹ́bùnmọ́ fìwà kun ẹ̀kọ́ gbọ́n lára bàbá Olúṣẹ́gun. Bálábẹ̀fẹ́ ṣe lẹ́bùn tó kàǹkà tó kì í fojú pààyàn rẹ. Bàbá Fọláṣadé kò ní mọ́ra púpọ̀ ó lọ́yàyà. Bó ṣe dára mọ́ṣẹ́ tó, Àbẹ̀fẹ́ ò ní pawó àdáná. Bàbá Dámilọ́lá lawọ́ bíi kàsí nǹkan. Odidi ẹni ní kọ́ bí ilé orílẹ̀ alárùrù kíkọ́ bí iṣẹ́ àrími tí gbòkègbodò lórí iṣẹ́ tó dún ní mọ́ ló fi yan gígùn ayọ́kẹ́lẹ́ tó gbayì láàyò. Abìràwọ̀ ọ̀rọ̀ràwọ̀ bí alábẹ̀fẹ́ sọ wọ́n, mo mọ gba ènìyàn tó tara alábẹ̀fẹ́ dìde. Mo mẹgbàá gbèjé èèyàn táwọn òrà alábẹ̀fẹ́ sójú rí tí wọ́n ń ṣe bíi jẹ́ngbẹ́ tí èlé búkele. Ìwà tó dùn láfi rántí rẹ Àbẹ̀fẹ́ títí ayé nìrántí rẹ Alhaji Pásítọ̀ Olúwo. Bàbá Adémọ́lá tá a bí ire tuntun ra ẹbí lójú aró nípín. Àbẹ̀fẹ́ tá a bí lọ́dẹ́gbọ̀n tó dìràwọ̀ tó dògo àgbáyé, akọni orí rédíò tí sọ̀jẹ̀lẹ̀ ọ̀rọ̀. Àbẹ̀fẹ́ Ọ̀kín, mo fẹ́ kí ọ bóyá o lè gbéra ńlẹ̀ ó dìde ó ṣe bí akin. Ẹ̀sà ògbín ará ògbójò, ẹ̀sà ògbín ará òde ògbólúkẹ́, ọmọ oníkẹ́ àmúṣẹ̀yẹ, ọmọ oníkẹ́ ẹyin gẹ́gẹ́. Ẹ̀sà ògbín mo gbàgọ̀ mo tàdíréké, mo sọwọ́ bẹ́ńbẹ́ lábẹ́ aṣọ, kò ti gbalẹ̀ sẹ̀ ó ti gbòòrò sẹ̀. Bàbá yín ní ẹ mọ̀ fọkọ́ kanlẹ̀ ń bẹ̀ ń. A kì í fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀, ẹni bá fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀, bàbá tó bí lọ́mọ ló fọkọ́ sá lójúgun. Ọmọ eégún mẹ́ta ọ̀lẹ̀lẹ̀ mẹ́fà, ìwọ jèjì kẹ́mi jèjì kíta tọkùn òpó rá ike èrè òjọ́ tó ya. Bàbá yín ní kí wọ́n mọ̀ ṣe gbé ọfọ́ ya, gbòǹkà ẹ̀yìn rẹ̀ òjọ́ tó sà kí wọ́n mọ̀ ṣe gbé ọfọ́ sa ìlàwẹ̀. Ike rẹ̀ wá di ké àmúṣẹ̀yẹ, ọmọ oníkéere Àbẹ̀fẹ́ Ọ̀kín jẹ́ngbẹ́ tí èlé ó dìgbà. Títí láì nírántí rẹ̀ Àbẹ̀fẹ́, ó ti fiyùn lọ́lẹ̀, ó mú ṣẹ̀gẹ́ àìparun sóge títí ayé kó mọ̀ yẹ ọ́ ní. Wẹ̀yìn wò kó o wòrántí 20 ọdún rẹ̀ Àbẹ̀fẹ́ bí ipò tún wà lókè pẹ̀.